Òṣùpá yọ ìmọ́lẹ̀ ń dé, ènìyàn bímọ ẹranko ń bímọ. Ẹyẹ fò láì fara kanra. Òṣùpá yọ ìmọ́lẹ̀ ń dé, ènìyàn bímọ ẹranko ń bímọ. Gbígbé ènìyàn yàtọ̀ sí tẹranko.
Bísọ́lá, ó ti sú mi. Ìyá yóò jẹ́ kí n rí nílé. Wàhálà ní ojoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Pé mi já lọ, wọ́n fi mí lọ́kàn balẹ̀.
Mi ò lè fi ẹ́ lọ́kàn balẹ̀ o. Kí n fi ẹ́ lọ́kàn balẹ̀? Kí nìdí tí mo fẹ́ fi ẹ́ lọ́kàn balẹ̀? Ẹ ìbára yín sọ̀rọ̀ ni. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, gbogbo ara mi Mary Kay ni mo ti dàgbà. Ṣé o mọ̀ pé mo ti dàgbà ni? Ẹ wà wá jókòó kalẹ̀ síbí báyìí, wàá jẹ́ wàá dàbí akọ ajá. Ó kí n bá sọ̀rọ̀ ni.
Mo ń bá sọ̀rọ̀.
Ó bá sọ̀rọ̀.
Mummy, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́.
Àwọn ẹgbẹ́ wọn wà lórí òkè Èkó yìí tí wọ́n jẹ́ tí wọ́n mú tó ń gbàdúrà táwọn parents ẹ̀ tó bá rí tiẹ̀ sọ, èmi rí tèmi rò fún àwọn ọmọ mi ò kí ló dé? Wàá kàn máa jẹ, wàá máa lo wig, wàá máa lo lipstick, wàá máa lo cream. Ṣé yẹn la fẹ́ jẹ ni? Ṣé yẹn ló fẹ́ gbẹ́jọ́ ni?
Mummy, ẹ jọ̀ọ́ máa, mummy.
Bá sọ̀rọ̀ náà. O tún wá pẹ́ sọ̀rọ̀ pé ìyá àwọn ọ̀yẹ́ ò fi ẹ́ lọ́kàn balẹ̀. Irú rubbish wo nìyẹn?
Pé iná nìyá wa.
Má jẹ́ bá o bá mi sọ pé tó bá nílùú ọmọ mi ní ẹ̀gbọ́n, ṣùgbọ́n àìsàn kò gbé apá ajá kalẹ̀ àbọ̀ ọmọdún tó ti bá rìn ní o tí ẹ̀ ríro láàárín òru, ta ló máa jókòó tó máa kúnlẹ̀ tó máa ní òò tó máa gbàdúrà sọlọ́run? Ìyí ṣọ́ọ̀ṣì, ìyí mọ́ṣáláṣí, ìyí olóògùn, ìyí babaláwo, ìyí wòlíì, kọ́sí tó ṣe wàá kọ́ jókòó, wàá máa jẹun, wàá máa jẹun kalẹ̀ níbà yìí. Mi ò lè lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ náà. Àtúwáwí tó ń sọ, ó sọ pé ìyá ọkọ ò fi ẹ́ lọ́kàn balẹ̀. Ó tì ń bá mú àmàlà kí n fi lu ọbẹ̀ fún ẹ kí n máa fi nù ẹ́ nì. Látọdún tó ti máa rìn tó dàbí akọ ajá kalẹ̀ níbà.
Bísọ́lá, ó ti sú mi. Ó ti sú mi.
Bọ̀ Tinúkẹ́, Tinúkẹ́, kí ni ti ń pẹ́ jù náà? Ó ti pẹ́. Kò sáwọn ìyá yìí tó lè gbà wẹ̀, kò sí ìyá kan tó lè gbà. Gbogbo wọn, wọ́n fẹ́yàwó fọ́mọ wọn torí kán lè bímọ ni. Káwọn náà lè rọmọ ọmọ wọn ni. Ìyá yìí ti gbìyànjú tó.
Tọ́lá, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mi lọ́lọ́run ni? Ṣùgbọ́n èmi náà kì í má ti lóyún ni.
Ìwọ kọ́ ló ń ṣọmọ. Ìwọ kọ́ ló ń ṣọmọ. Mo mọ̀ pé ìwọ kọ́ ló ń ṣọmọ. But àdúrà tèmi ṣáà ní fún ẹ ni wípé kọ́ ló ń jẹ́ kó finú ẹ̀ ṣoyún, kó fẹ́ yẹ gbọ́mọ pọ̀n because ó lè má bá lọ báyìí o. Àdúrà tèmi ni pé kọ́ ló ń ṣàfún ẹ kó foyún ṣoyún kó fẹ́ gbọ́mọ pọ̀n. Nǹkan tó lè sọ gbogbo nǹkan tó wà lẹ́nu.
Kí n finú ṣoyún, kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn tó bá jẹ́, tó bá fi mí lọ́kàn balẹ̀.
Ah.
Mummy, ṣẹ́rí mi ò tó láti sọ pé bí àwọn tẹ ṣe wrong àbí right. But kíní kan mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ jẹ́ ká fọmọ ṣú ìpínlẹ̀ àbúrò mi obìnrin àbí nǹkan kan ẹ fi lọ́kàn balẹ̀ náà, ẹni tó bá lè fọkàn balẹ̀ lù lóyún. Yes, ẹni ẹ pariwo kò lóyún, kò lóyún, kò lóyún, kò lóyún, still náà ẹni ẹ fi lọ́kàn balẹ̀.
Ṣó ní mo gé oúnjẹ ni?
Kò sọ bẹ́ẹ̀.
Ó ní mo lu.
No.
Kí wàá ló ní mo ṣe oje?
Ẹ fi lọ́kàn balẹ̀ ni.
Kò jẹ́ kí n sọ fún ẹ. O ò tí ì mọ nǹkan kan. Ṣọ́ra àwọn ọmọ sí. Àwọn ọmọ tó yẹ pé wọ́n máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ilẹ̀. Ibi tó máa torí wọn bọ̀ báyìí, ibẹ̀ ni wọ́n wá. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n jẹ́ pé wọn ò ní womb mọ́. Wọn ò ní womb. Bẹ́ẹ̀ ni, wọn ò ní womb.
This same girl tá à ń sọ̀rọ̀ báyìí, ìyàwó mi ni o.
Mo mọ̀.
Tí mo mú abáyé wà tó jẹ́ girlfriend mi, tẹ́ ẹ ní pé fẹ́ praise tẹ́lẹ̀ lẹ́rẹ̀ praise mọ́nàpọ́nà wà ń bẹ̀. Ṣé kí ló ṣẹlẹ̀?
Ó ṣeé ṣe káwọn màlẹ́kà ti change. Màlẹ́kà sì lè ti change. Ìgbà tá a wí yẹn, ó sì lè jẹ́ ọmọ tó dáa àti pé kí tún ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí ló ti sín ojú wọn, ti sín oríṣiríṣi nǹkan sí ara. Tó o bá gbogbo bí tó bá ti lọ pray báyìí, gúdù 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 báyìí wọ́n máa. Àwa adélé tó àṣírí abátú. Kò máa lé o. Ṣé o ń gbọ́ nǹkan tí mò ń sọ? Tó bá ti di ọ̀la, já lọ ṣàyẹ̀wò. Ẹni tí problem bá wà lára ẹ̀, Ọlọ́run á fojú àṣebi hàn. Èmi mọ̀ pé mi ò bímọ ọ̀dẹ̀, ó lè jẹ́ òun nìkan wà lára ẹ̀. Nígbà tó bá débi tá a ti lọ ṣàyẹ̀wò, ojú tá a mójú ajé kò ní sọ, àṣírí á tú.
Mummy, mo ti sọ fún yín láìmọye ìgbà, there's nothing wrong with me and my wife.
Mo gbà, mo ní kó jẹ́ ká lọ. Bí o ṣáà ní kó ká lọ sílé babaláwo.
Ìdáná, bí mi ṣe wà, mi ò náwó fún dókítà mọ́. Kódà mi ò ní dókítà báyìí.
Èmi ní dókítà, mo dẹ̀ lówó. Mo ní dókítà. Standard hospital ni wọ́n á ṣàyẹ̀wò ẹ fún ẹ̀yin méjèèjì. Ẹni tó bá dẹ̀ ní fault inú ẹ̀, àwọn àmọ́ bọ́ ṣe máa correct ẹ̀. Tí ò bá dé tó bá dẹ̀ kún wọn correct ẹ̀, tó bá yẹ kó òun lórí fault ni, àmọ́ bá ṣe máa bá bó ṣe máa wá bì kan gbà.
Mama, mama.
Àbí kí ló dé, kí ló wà náà tí ó ti òun nìkan ṣe lóbìnrin tó wà láyé ni. Ó dẹ̀ jókòó kalẹ̀ sínú ilé láti jọ́ ìkòkò kò pa kò yé. Kò pa kò yé. Ó ń jẹun, ó ń fẹ̀ láyà, ó ń lo cream, ó ń lo lipstick, ó ń lo wig.
Ayé yìí ò ní pẹ́ tán mọ́. Ayé yìí ti fẹ́ dópin.
O má jẹ́ kí n má jẹ́ ká listen ọ̀rẹ́ nísìnyí sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Tí Mo sì gan ṣe mẹ́jọ pọ̀. Àwọn fún ara wọn, wọn ò fìyàwó mi lọ́kàn balẹ̀. Ṣé wọ́n tí wọ́n fi lọ́kàn balẹ̀ ló máa ń lóyún? Wọn ò fi lọ́kàn balẹ̀ náà. Bímọ, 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 ṣó ló ń ṣọmọ ni? Ṣọlọ́run ni. Ọlọ́run ń ṣọmọ. And at the right time, Ọlọ́run á fún kálukú lọ́mọ títẹ̀, alókálukú nù. Bàbá sọ yẹn bímọ o, bímọ o, kò ṣọlọ́run náà.
Ọlọ́run ló ń ṣe ọmọ, right, but kò sí bó ti fẹ́ ṣe mọ̀ sí nǹkan òbí ni, òbí ni.
Wọ́n sá gbọ́ mi fẹ́ bímọ kọ́. Ẹ àwọn ọmọ tó wà tí wọn ò ní bàbá, wọ́n pọ̀ ń gbòòrò. So, excuse me. Àwọn ọmọ tó wà tí wọn ò lóbi pọ̀ ń gbòòrò. Why tẹ́yìn òmùra àwọn ọmọ yẹn kẹ́ ẹ adopt wọn, kẹ́ ẹ sọ wọ́n dọmọ yín?
Ṣé o fẹ́ adopt ni?
Òbí àwọn fada wà, wọ́n dẹ̀ gbé ayé wọn, wọ́n dẹ̀ wọ́n.
Wọn ò bímọ ẹ, ṣé o jẹ́ bí fada ni? Ẹ kúkú sọ̀rọ̀ àdì fada kọ́ mọ̀ pé fada ni ẹ ń gbà yẹn pé ò fẹ́ bímọ.
Àwọn fada ń ṣeré náà.
Wo bí jẹ́ ká gbàgbé nípa kìíní, ṣé ó rí jẹ́sàn kan fún ẹ? Màmá tó ń sọ pé kó bímọ kó ṣe kíní kan, ó yí ó tí wọ́n yé wọn. Àwọn ti bí ẹ náà, àṣìmọ́ náà bí ẹ gbà náà bí ẹ wọ́n náà bí alágbájá wọ́n á kí o máa ṣe ilé àṣìlè yìí o. Wọ́n náà fẹ́ kó bímọ ni, wọ́n náà bímọ.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, àṣìbọ́ fẹ́, mi ní ṣe náà fẹ́. But kọ́ fi, excuse me, but kọ́ fi àwọn mìíràn kan balẹ̀, ó simple.
Ó ti filẹ̀, ìwọ náà ṣe nǹkan tí wọ́n fẹ́, tó bá ṣe nǹkan tí wọ́n fẹ́, tó bá ṣe nǹkan tí mo ti fẹ́, mo sì wọ́n á ṣe kí ni á fi ìyàwó ẹ lọ́rùn lẹ̀. À máa ń jẹ́ wọ́n fẹ́ pa.
Ààrẹ, ààrẹ, ọ̀rẹ́ tí mo tọ́ ọba mu, ọtí, mo tọ́ wa.
Ìwọ náà mo jẹ́ ká jọ mú.
Ah, èmi lè poison yẹn. Ṣé poison lọ?
Ẹ pẹ̀lẹ́ ma.
Yes, sir.
Yes, ma.
Èmi ni a wá dúró gba result ọmọ mi tí a jọ wà ní.
Okay. It's alright. Ẹ fún mi ní just a minute. I'll get back to you very soon.
Kí ló dé?
Mi like at all. Ẹ jẹ́ kí n máa feel pé bá mi pé mi ò tó yàwó gbé sílé. Wọ́n rí pé mi ò tọkùnrin ṣe.
Ọkọ mi kì í ṣe bẹ́ẹ̀.
Mummy, mi like ẹ o kò proper now kẹ́ pé ẹni máa sọ́dọ̀ doctor. Ẹ̀yin lẹ́ni tó pé ẹlẹ́ prescribe doctor fún wa pé ẹ doctor báyìí ní ká wá bá o. Kìíní kan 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 Adébí náà yẹn náà sọ yẹn òun bọ̀ òun lọ òun ṣe kìíní kan for what?
Ní sùúrù, a ní o ní sùúrù. Ṣé o rí ẹ experience ayé lèmi fi ń sọ̀rọ̀ fún ẹ pé kó máa gbọ́ ní mo ṣe máa sọ pé ò lè tó ọkọ ìyàwó ẹ ṣe. A ní ká wá gbogbo ọ̀nà. Ṣé kò ì pẹ́ tó ni?
Mummy, mo ti sọ fún yín.
Ká wá gbogbo ọ̀nà. Bó bá jẹ́ àjẹ́ gan ló ń ṣe wá gan ká mọ orí òkè tá a máa lọ.
Mummy, ẹ ní sùúrù, ẹ wò, mo ti sọ fún yín kẹ́ ẹ ká ní sùúrù. Ọlọ́run ṣọmọ náà. There's nothing wrong with me and my wife.
Ó dáa, mo ti gbọ́. Kí n ní sùúrù, kí n ní sùúrù. Àbọ̀ mọ̀ pé gbogbo tí mo fi sójú ìpákéjì ni mo ti ń dàgbà. Ṣé gbogbo àwọn ọ̀rẹ́ mi ló lọ́mọ ọmọ? Ọdún mélòó la fẹ́ dúró nígbà táwa fogún ọdún pilẹ̀ wèrè?
Mo sọ fún yín pé mo ní appointment by 12 o'clock.
Ní sùúrù, wọn máa tó dé, ó dé nìyẹn.
Time ti lọ. Ó ní òde tó lọ tí òde yẹn sìn. Ẹ jẹ́ kí n máa lọ tèmi. Ẹ bóyá kí n pe ọdún second driver kó wá gbé yín kò mí. Èmi láti lọ tèmi.
A ní ló ní sùúrù, ìgbà mélòó ló máa fi dé àṣà ní sùn bí?
Mummy, I can't wait. I have an appointment in 12 o'clock. Hello? I'm all right. Màá bá yín láìpẹ́ yín sìn, ẹ́? Yeah. Mommy, ẹ wò, màá rí rání. Yeah, yes. Last one to.
Ọ̀gá o, láti kékeré ló ti lágídí, kò yé mi. Ní kí dókítà náà ṣe kí á kó dáhùn.
Ẹ kú jókòó ma.
Yes, sir.
Madam.
Ẹ pẹ̀lẹ́ sir. Yes, sir. Yes, sir.
Ah, Mr. Daniel da.
Kò sí àrà wọ́n sáré pè é.
Síbò.
Ó jáde ni.
Oh my God. Nǹkan tó wà níbẹ̀ ni pé Mr. Daniel gbọ́dọ̀ wà níbí nígbà tí a bá máa fún yín ní result test yìí.
Kò sí problem sir, èmi ni màmá ìyàwó ẹ̀ rèé.
Ah, no, no, madam. À ń ṣe bẹ́ẹ̀ yẹn. Medically, it's very wrong. Very, very wrong. We don't do things like that.
Ẹ jọ̀ọ́ sà, ṣé kìí ṣe pé nǹkan míì, nǹkan burúkú kan ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n pè é.
Oh, okay. Kò need, kò need, kò need, kò need.
All right, sir.
Ṣé rí, nǹkan tó wà níbẹ̀ ni pé the result of this test is very, very scary.
Eh?
Very scary. Ìdí tí mo ṣe insist wípé kán wà níbí nìyẹn.
Ẹ jọ̀ọ́ sà, Èmi ni màmá ẹ̀. Òkú ò kì í fi ara pamọ́ fún ẹni tó bá máa sin. Èmi ni mo ní kó wá síbí. Bó ṣe wà yẹn kò lè dúró. Wọ́n ti sáré pè níbi iṣẹ́ pé kó máa bọ̀.
Oh, ní crossroad. Kò lè yé yín. Anyway, since I'm forced to say it, nǹkan tó wà ń bẹ̀ ni pé
Come out.
Now, Mr. Daniel tó jẹ́ ọmọ yín, àyẹ̀wò result test yìí ó show wípé wọ́n ní wọn ò ní semen kankan, wọn ò lè produce any semen. Azoospermia ni là ń pè medically.
Okay.
Ìtumọ̀ ẹ̀ ni pé àtọ̀ wọn ò lè di ọmọ.
Pé kò lè bímọ láyé lẹ́ ń sọ.
Oh my God. Ẹ̀wẹ́, òótọ́ bẹ̀ ni pé ṣé mọ̀, pẹ̀lú Ọlọ́run kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀. Àdúrà ló kù tá a máa fi tì í. Àdúrà ló kù mà.
What?
Àdúrà ló kù. Mommy, I must be honest with you. Àdúrà ló kù mà.
Kò lè bímọ.
Bẹ́ẹ̀ ni mo bá yín sọ mọ́.
Ó dà Ọlọ́run àtòrí nǹkan ṣe nǹkan lọ́lọ́run ṣe.
That is the truth. Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ṣó ti yé yín? Ó ní reason tí Ọlọ́run fi jẹ́ kó lọ answer kó fi lọ tiẹ̀. Ṣó ti yé yín?
It's alright. It's alright.
Mo fẹ́ fi Ọlọ́run bá bẹ̀ yín. Láàárín àwa mẹ́ta yìí, má jẹ́ kó kọjá ẹ̀.
It's a done deal.
Ẹ má sọ fún mo mọ nǹkan tí mò ń ṣe, mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ jọ̀ọ́ máa bá sọ in case tó bá padà wá síbí. Tá a bá ti délé máa sọ fún pé wọ́n sọ pé kò sí problem.
It's alright.
Ṣó ti yé yín?
It's a done deal.
All right, sir.
There's no problem.
Ẹ ṣé.
Madam, ẹ take care, ṣe gbọ́.
Fọkàn ẹ balẹ̀.
Ẹ fọkàn yín balẹ̀. It's a done deal.
Ẹ ṣé, mo dúpẹ́.
It's a done deal.
Fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà. Ṣó ti gbọ́?
Take care. All right.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ sà. Kò sí wàhálà, fọkàn ẹ balẹ̀. Nìṣó. Nìṣó. Gbà nǹkan sọ fẹ́ gbọ́n ẹ̀yìn bí mo ṣe rò 50-50 ni. Tó ń bá sọ pé máa bẹ̀rẹ̀ treatment fún ipa tọ̀ ẹ̀ àjọmọ tó bá yẹ tí ò bá dà kọ́ ẹ́ àti wọ́ àtòun ìkan náà ní kò dẹ̀ sí tójú òrírí. Gbogbo àwọn tó rí ń gbòòrò yẹn, tó rí títì yẹn, gbogbo wọn kọ́ ni bàbá ọmọ.
Gbogbo wọn ló ń sọ yìí. Ṣé ìwọ yẹn sọ pé tó make sense ni? Kí ni àti àwọn ẹ̀gbọ́n mi kájọ máa bára wa lájọṣepọ̀ kókó bójú mọ́ mi is unfair tí olóbá yàn gbọ́ kókó bójú. Ẹ wò ṣẹ́ nígbà tó ṣẹlẹ̀ ní pé níbi táwa wọ́n ní pé nǹkan tó ń ṣe ẹ̀gbọ́n mi 50-50 ni. Ó ṣeé ṣe tá a bá fi àdúrà tí Ọlọ́run máa gbọ́. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ ká fàdúrà tí Ọlọ́run máa gbàdúrà wa.
Oní agídí, olágídí. Kí ẹ sọ fún ẹ o, kò sí tọ́lọ́run ò lè ṣe lóòótọ́ o. Àwọn tí ò ní ṣe ló pọ̀. Èyí tí Ọlọ́run ò ní ṣe òun ló pọ̀. Kí ló kọ sí tójú òrìrì? Ìyàwó ń bá àbúrò, ó ń bá ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ ṣe. Ẹ̀gbọ́n ó ń bá ìyàwó àbúrò ẹ̀ ṣe. Wọ́n ń ṣe láyé àtijọ́ kò tuntun.
Báwo lẹ ṣe mọ̀? Báwo lẹ ṣe mọ̀? Ẹ jẹ́ ká gbàdúrà sọ Ọlọ́run, Ọlọ́run máa rántí wa nínú àdúrà. Táwọn pé ní ọ̀sán láàárọ̀ lóru Ọlọ́run máa gbọ́ tiwa. Nǹkan tẹ̀ ń sọ yẹn kò bójú mu.
Tí ò bá wá ṣe é ṣe nǹkan.
Ọlọ́run máa jẹ́ kó ṣeé ṣe, but wọ́n tẹ́ ní kí mi ṣe yẹn ó lágbára mú mi lè ṣe.
Àní o lágídí.
Mummy kò ṣe pé mo lágídí, ẹ̀yin lè dúró ìyàwó ẹ̀gbọ́n mi kí màá ti ká tó máa fà yà lura wọn.
Jẹ́ kí n sọ fún ọ, mo délé ayé ṣáájú gbogbo yín o.
Bẹ́ẹ̀.
Láyé àtijọ́ kò sí tó jẹ́ bàbàrà bẹ́ẹ̀. Kò sí tó jẹ́ bàbàrà. Kí ló wà bẹ́ẹ̀? Ìwọ ni ìgbà yẹn báyìí ló fi hàn mí gbà ẹ̀. Mo ṣe tí bá tiẹ̀ dá àárín àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn pátápátá ló lọ́mọ ọmọ tó ń bá ṣeré. Nígbà tí gbogbo yín bá dàgbà, tí gbogbo yín bá kéré, ṣé mi nìkan ṣo ló máa dákùn ní ilé ni?
But mommy, má bínú, mi ò lè ṣe. I can't do it.
Kò sí nǹkan tó lè bẹ́ẹ̀. Tó bá dẹ̀ yá, wọ àtọkọ ẹ̀ jọ bímọ fúnra yín. Ṣé wàá jẹ́ sọ fún ọ, ọkọ ẹ ti ra ilẹ̀ sí Lẹ́kì. Ó ti kọ́lé sájà, ó ń kọ́ ilé sí Àjà. Ṣó fẹ́ kí tiẹ̀ kó já sásán nílé ẹ̀? Tó o bá lóò gbà, tẹ́lómi bá lọ ṣe fún ta. Ìyẹn kọ́. Kò sí tójú òrìrì. Kò sí tójú òrìrì. Ṣe ọkọ mi.
Ẹ má ti jẹ̀bi rárá.
Wọ́n tẹ́ ní kí mi ṣe ń sìn ẹ ṣe kí lẹ mọ̀ bóyá tí mo má tiẹ̀ ṣe náà bóyá kò tiẹ̀ ní jọra wọn iṣẹ́ wọn ni. Ẹ wò lè tètè sọ fún mọ́mì èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní Àbáyọ̀mí mi ò ní kankan ṣe ẹ fi sílẹ̀ ẹ wo mi ṣe kankan dáa ẹ fi sílẹ̀ mi ṣe kankan.
Máa ṣe, máa ṣe, máa ṣe. Wíwo ni máa bẹ̀. Obìnrin ni ẹ́, tó ti yẹ. Ṣé nǹkan tí mò ń sọ yẹ? Ó ṣe ọkọ, ó ṣe. Iṣu ọmọ jiná fún ẹ jẹ. Iṣu ọmọ jiná fún ẹ jẹ. Tó bá dẹ̀ wá yá, ṣé báwo ló lè bá yín ṣe?
Wọ́n lè máa ní ìkà máa ní.
Ohun tó ń ti fún ẹ, gbogbo àwọn ọmọ ọdún ìlú ìwọ kọ́ ni bàbá ọmọ, àwọn kọ́ ni ìyá ọmọ o.
Wọ́n lè máa ní ẹ má ṣe súnmọ́, ẹ má ṣe súnmọ́ ẹnìkan. Ènìyàn tó ti pa kò máa níye, wọ́n ló dá wọn lójú pé iná ni.
Yeah. Báwo? Àtinúgẹ̀ ọ ṣọwọ́ pa. Yeah, definitely. Wo, má máa jẹ́ kí n tàn ẹ́. Mo ti get solution, mo ti rí solution sí nǹkan tó ń ṣe. The major problem ni pé ìwọ ṣáà ti wá, tó bá ti dé, so I'll take you there. Tó wọn bá ti wà, mo wà rí pé àwọn ní fún ẹni problem. Ẹ wo bí o ṣáà mọ̀ ìyàwó ọ̀rẹ́ mi nìyẹn. Ṣé màá fi ìyàwó ọ̀rẹ́ mi kó máa la kàkà kiri, kó máa jarun pa kiri ni? No, I will help you. Bí ọ̀nà ṣe ń sáré kiri, èmi náà yẹn ń sáré fún ẹ, but you know, mo lè ti get solution now. Ah, no, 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 no. No mention. Wọ́n ṣáà ti wá, tó bá ti wá, so everything will be sorted. Okay. Èmi láyé mi. Wọ́n fi lè fi refresh ara mi náà kó tó di pé èrè dé. Ó, ọbẹ̀ máa mú ẹ later jàre. Kí n refresh ara mi náà. Bí kí n fi lè máa pẹ̀pù ẹ̀ jẹ́ nílùú ẹ̀. Èmi Mr. Pẹ̀pù. Wow.
Die every day without no reason lójú èèyàn. Bọ́lọ́run bá ń sọ̀rọ̀ kò sẹ́ni dágbé. Ta ló dápẹ́rẹ́ níwájú apààyàn? Ta ló lè bí?
Tinú tí inú. Báwo?
Ṣé wọ́n kì í?
Àdúgbò fọlọ́run, ó máa yá ẹ.
Kí n má fast. Bí mo ṣe gbọ́kọ̀ yín báyìí ni mo sáré mọ̀kadà kí n ṣáà máa bọ̀, kí n máa bọ̀. Ṣó ti yá, ṣé ká máa lọ báyìí?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé solution kan tó ń wá, mo ti rí.
Àtijọ́ yìí mi ò tí wàá mọ̀.
Ọmọ pọ̀ gidi gan.
Ọmọ pọ̀. Mi ò dé wá rọ́mọ bí orí mi ẹlẹ́dàá mi ò dé ṣàánú mi. Ẹ jẹ́ ká lọ síbi tọ́mọ ti pọ̀ ìjọ.
Ibi tó dé náà ni wọ́n ti wà, ó ti lọ́mọ ń sìn. Lórí ìyàwó ọ̀rẹ́ mi ni ẹ́ o. You are very nice. Mo dẹ̀ lè rí pé nǹkan tí ọ̀rẹ́ mi ṣe tẹ́ pé mummy ẹ fi ń sọ̀rọ̀ sí ẹ ní àbí òbí mọ bímọ. Just ọmọ for that matter tó ń tà tó ń sùn sí mi lára tó ń jí bí ẹni gbẹ.
Bọ́dà Khalid, ọmọ pọ̀, èmi ò tiẹ̀ tí wàá bí kan. Bí ẹ tẹ́ bá tiẹ̀ mú mi lọ síbẹ̀, bó tiẹ̀ jẹ́ ìbejì ńlá kan. Èmi tiẹ̀ mọ̀ pé èèyàn gidi ni yín, mo pé ẹ̀ ń ro tèmi, mo ti yín ṣe.
Mo kì í ṣe gbogbo wa, mo ń ṣe wàhálà fún yàn ló kàn mí. I don't have those time. Sórí bó ṣe jẹ́ pé ìyàwó ọ̀rẹ́ mi tẹ́pẹ́ tó wá náà sí náà pé ah ah, tí n bá ṣe ta ni mo ti fẹ́ ṣe fún.
Àbí?
Ṣó yẹ wọ́n pe eléyìí tí mo máa ń bú ẹ lé ní bí ọlọ́lá gbé ẹ ò bímọ ò ṣe kíní kan bá òye yẹ. No, ó máa dúró to stop because number one, bó ṣe wá yìí, àwọn ọmọ máa gbọ́mọ jó, máa fọmọ yọ, wọ́n máa jó pé ó ti bímọ.
Mo nígbàgbọ́ pé mo ti lọ́mọ. Mo nígbàgbọ́.
Wà láì tàlà sọ́bẹ̀ tí máa pẹ̀ bú ẹ dáadáa. Tinúkẹ́, sórí gbàgbé kò sọ ọmọ, ọmọ pọ̀ lára mi gidi gan.
Ṣé orúkọ ẹni tá a fẹ́ lọ bá nìyẹn? Àwọn mẹ́nu mọ́.
Mo ṣàwọ́ bẹ́ẹ̀ mọ́, èmi ò lè sọ. Sórí tí n bá sí máa pẹ̀ bú ẹ gidi tán tí n gbó. Ṣé ọmọ?
Kí ló ṣe yín náà? Why dẹ̀ ń ṣe bí wèrè báyìí?
Ibi báyìí gangan ló ti fẹ́ rọ́mọ ẹgbẹ́ ló ń gbá kiri tó ń rọ́mọ kiri ibi tó ti fẹ́ rọ́mọ rí méjì mẹ́rin.
A ní ẹ jẹ́ ká lọ, ẹ kàn máa wọ ṣọ, ẹ máa wọṣọ, ẹ máa jẹ́ ká lọ.
Àgbẹ̀ yẹn jẹ́ kí mi pẹ̀pù ẹ tí máa pẹ̀pù ẹ àwọn pé ọmọ rẹ̀ ó lọ.
Ẹni sùúrù, what are you trying to do? Me understand?
Àwọn ṣe
A ní kí jẹ́ ká máa lọ síbi tẹ́ sọ pé à ń lọ.
pé kì í sí ẹ̀jẹ̀ pẹ̀pù ẹ.
A ní ẹ irú kí lélẹ́yìí báyìí aládùúgbò ẹ̀ máa ní sùúrù ẹ kí ló ṣe irú kí lélẹ́yìí báyìí lọ. Ṣé torí mo kọ́ ẹ ẹ ẹ kí ló dé? Fóònù jẹ́ ọmọ gbé sí. Mo kọ́ ẹjọ́ tó yọ lọ. Ayé aládùúgbò ẹ̀ máa àná ṣe báyìí kó dà. Yé! Mo kọ́ ẹni sùúrù ẹ jẹ́. Yé!
Nínú ilé ìsìn, ó lè ṣe tún gbọ̀n.
Ọ̀rẹ́ mi, ṣé kò tó kí n gbọ̀n ni?
Kí ló fẹ́ gbọ̀n lé lórí? Kí nìkan tó fẹ́ gbọ̀n lé lórí?
Bísọ́lá, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Àní nígbà tí ọ̀rẹ́ ọkọ mi pè mí, ṣé ló ń sọ pé ẹ òun ti bá mi rí solution sí ìṣòro ayé mi o, ọ̀rọ̀ ọmọ yìí náà ni. Ẹ bá ní, ah, jẹ́ kí n tètè lọ. Bí mo ṣe débẹ̀ ló bá ní ẹ ló ń tún ṣòkòtò, ló ń sọ pé you know as in. Bá ní ah, lórí ọ̀rọ̀ ọmọ yìí náà, bí mo ṣe gún nǹkan nìyẹn.
Tó bá wá gun,
Ní tí ẹ ń bá mi sìn, kó má tiẹ̀ jẹ́ kó ti kú, àbí?
tó bá kún kọ. Ẹ Àtinúkẹ́, tó bá kún kọ. Ṣé wo mọ̀ yìí pé tí òun bá bẹ lájọṣepọ̀, ó fẹ́ mọ gbogbo nǹkan tó máa fẹ́ na rẹ̀ sọ káàkiri ni? Ṣé ó fẹ́ mọ bí tẹ́jú ẹ̀ máa ti dé sìn ni? Ó dẹ̀ mọ̀ pé ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò dé bẹ̀. Tó bá wá kún kọ́. Ẹ àkútúkútú ẹ̀ lọ́nà ọ̀run. Ẹ wo mọ́kàn kúrò ń bẹ̀.
Ìbú ọ̀rọ̀ àwọn ọmọkùnrin.
Ah,
Ní tiẹ̀ ní, nǹkan tó mọ̀ jẹ́ lóòótọ́.
of course, nǹkan tó mọ̀ jẹ́ lóye o. Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi ti bá mi. Ọ̀rẹ́ mi, mo tiẹ̀ ti gbàgbé kí n sọ fún ẹ. Ìyá ọkọ mi.
Kí ló ṣe ìyá yẹn?
Ìyá ọkọ mi tún ti bẹ̀rẹ̀. Àní pé iná bá pè mí, iná bá ní ẹ kí n jẹ́ kí àbúrò ọkọ mi kó máa bá mi lájọṣepọ̀. Lórí ọ̀rọ̀ ọmọ yìí náà, ọ̀rẹ́ mi ò dẹ̀ gbà mí. Kí ni kí n ṣe báyìí?
Àtinúkẹ́, Àtinúkẹ́, 21st century la wà yìí. Kí ló wà ń bẹ̀? Yes, kò sí big deal bẹ́ẹ̀ náà. Kí ló wà ń bẹ̀? Ah ah, ó dà nínú kí ọ̀rẹ́ ọkọ ẹ̀ kó bẹ lájọṣepọ̀ tàbí kí àbúrò ọkọ ẹ̀ kó bẹ lájọṣepọ̀, jọ torí Ọlọ́run, èwo ló dáa jù?
Kí ló wà níbẹ̀? Kò sí eléyìí tó dá ń bẹ̀.
Kí ni òfin da? Ẹ̀jẹ̀ kan náà làwọn méjèèjì.
Àbúrò ọkọ àti ọ̀rẹ́ ọkọ, kò sí eléyìí tó dánú méjèèjì.
Ó dáa, sórí ẹ̀jẹ̀ kan tó ń jẹ́ yẹn gangan òun ló fi dà. Ó sún wá lọ́wọ́ ìyá ọkọ ẹ nínú wo, kò sí nǹkan tó lé ń bẹ̀. Báyìí bá ṣe ń yí la ṣe ń tọ̀. Ó better kí wọn náà bá wọn tọ̀, báwọn aṣíwájú bọ́ yẹn ṣe kíni bọ́ ṣe ń tọ̀.
Mo ṣì ní láti lọ. Àbúrò ọkọ mi.
Àtinúkẹ́,
Torí ọ̀rọ̀ ọmọ yìí náà, ṣé dandan ni wọ́n máa fẹ́?
Àtinúkẹ́, a ní kó járe. Kí ló sọ yìí? Ẹ tó bá sọ tiẹ̀ síta ló máa mọ̀ pé nǹkan báyìí ló ń lọ nínú ilé wọn.
Èmi náà máa wò ṣá.
Ẹhẹ́, mo ní mo ń lọ síbi iṣẹ́ bí o gbọ́dọ̀ má gbọ́ pé ẹ, because ìpè tó pè mí ẹ̀gbọ́n ìpè jáya ni àyẹ̀ṣe làyà mi kàn já pé kí ló dé, kí ló lè ṣẹlẹ̀.
Ẹ̀rù ló bà mí.
Bó dẹ̀ ṣe ń lọ síbi iṣẹ́ lọ́ fọ́kẹ́ balẹ̀ sí o.
Jẹ́ kí n ó ti yé mi.
Kí n máa báyàwó ẹ̀gbọ́n mi ní àjọṣepọ̀. Etí wo ló bá yàn gbọ́? Èmi Àbáyọ̀mí. Kí n máa báyàwó ẹ̀gbọ́n mi ní àjọṣepọ̀. Láíláí, láíláí kò pọ̀, kò pọ̀ láíláí. Àti pé ṣèbọn ní erin kì í jẹ koríko abẹ́ ẹ̀ ni. Etí wo ló bá yàn gbọ́ pé ọ̀gẹ̀dẹ̀ tó kókó tèmi yìí?
Ó ò sọ̀rọ̀.
Ẹ̀jọ̀, ṣé mo lójú oorun ṣá?
Ẹ̀yin ọmọ ọ̀sìn máa fọ̀ ni o. Ẹ máa ń sọ gbẹ̀gbẹ̀ di àrùn. Kí ni nǹkan tó jẹ́ bàbàrà nínú nǹkan tí mo ṣàlàyé fún ẹ? Kí ló lè ń bẹ̀?
Òótọ́ ni mo sọ mọ́ mi, ṣé mo lójú oorun? Ọ̀rọ̀ bàtàbàtà tẹ sọ fún mi pé kí n ṣe tí mo ṣe owó ẹgbẹ́ ṣe wọ́n ní kí lọ sùn.
Sórí Àbáyọ, ó ò léwu. O ò tí ẹ jọ mí rárá. Kí ló wà bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kúrú? Mo ṣàlàyé fún ẹ. Tó bá kó èèyàn 10 jọ nígboro, èèyàn 5 wọn kì í ṣe bàbá ọmọ wọn, kí ló wà ń bẹ̀? Ó dẹ̀ tún gbà á ní, òun gbà ṣé o pààyàn ni? Ṣé mo fàdálé ẹ lọ́wọ́ pé kò ṣá ni?
But mọ́mì, sísè ẹ̀gbọ́n ẹ̀ ní wọ́n ní ìdánmọ̀. Kọ́ wọn sí mo dára ìdíbi ìsọ̀m náà, wọ́n dẹ̀ máa lọ adopt ọmọ bẹ́ẹ̀ bó ṣe jẹ́ pé àti fẹ́ adopt ọmọ.
Ẹ̀jẹ̀ kan náà ni. Ẹ̀jẹ̀ kan náà ni, the same orúkọ lẹ́jọ́ máa máa jẹ́.
Mọ́mì, tó ṣe bí òwe. Kò jẹ́ ti bàbá tọmọ kó má lálàá. Orúkọ ọmọ ẹ̀gbọ́n mi ọ̀tọ̀ lórúkọ ọmọ tèmi. Wọ́n báwo ni o? Ẹ wò mọ́mì, is unfair, èyí tí olówó àgbọ̀n mi lè ṣe.
Má pariwo, má pariwo. Ìkànnì mo ṣàlàyé fún ẹ. O bí mi lè rìn gbá jọ sí pé kí nìdí ẹ̀?
Ẹ mo bí náà kí lè tẹ̀lé dìgbà gan-an ọ̀rọ̀ yìí gan.
Ṣé ẹ ti ẹ ní o kì í ní àròjinlẹ̀ ṣá? Èmi máa ń ronú ọjọ́ iwájú ni. Kí ló fẹ́ kọjọ́ iwájú tèmi ó ṣe? Kémi nìkan máa dá gbé nínú ilé kàǹkàkàǹkà tẹ bá kọ́ fèmí. Ọmọ ọmọ ni mo nídìí. Mo lè ṣàlàyé fún ẹ. Àwọn ọ̀rẹ́ mi wọ́n ti bímọ ọmọ, wọ́n ti bí ọmọ ọmọ. Kí ló wà ń bẹ̀? Àwọn yẹn gan báwo ló ṣe mọ̀ wípé kì í ṣe pé wọ́n papọ̀ ni? Wọ́n ló ń kà sí problem, kò ń ṣe problem.
But mọ́mì, mo sọ fún yín last time tá discuss issue pé mo promise yín pé tí máa ti marry 10 years to this time now, máa fún yín ní ìbejì márùn-ún. Mo promise.
Ó dáa tí ò bá ṣẹlẹ̀ nǹkan, àjẹ́ tó sọ fún mi ó ti gbà. Tinú.
Sinmi o, ajẹ́pàṣẹ́wó gan ni ọmọ yẹn gan tẹ́tẹ́.
Tinú kan náà ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Kì í ṣe aṣẹ́wó, ó ti gbà.
Mọ́mì, aṣẹ́wó ni jàre ewu tó.
Òun náà láròjinlẹ̀ ni, ò láròjinlẹ̀ ni. Mo dàgbà jù ẹ lọ, mo délé ayé ṣáájú gbogbo yín. Ó dà, ó ra nù, ó ra nù, lọ ṣe, lọ ṣe. Mo fi ẹ́ lọ́kàn balẹ̀, kò sí wàhálà. Ọkùnrin ni ẹ, kí ló ń ṣe ẹ́?
Mummy, ẹ̀ sọ pé ọkùnrin ni mí, nǹkan tẹ́ dé níbi tó máa sọ yìí is unfair. Ojú ìṣírí tí pé màmá yàn gbọ́ ṣá.
A ló ti gbà. Ṣé wọ́n fẹ́ máa sọ fáwọn èèyàn káàkiri ni?
Èmi ò lè sọ.
Ẹ́ẹ̀, tó o bá ti sọ, èmi náà sọ.
Mummy, kò ṣe pé mo fẹ́ ṣe nǹkan tẹ́ ní kí n ṣe, ojú ń rojú ṣàánú. Ṣọ́rọ̀ yìí kò wá nílé yìí báyìí ṣá.
Kò lè lẹ́yìn. Kò lè lẹ́yìn kankan. Kò lè lẹ́yìn. Kó ló ti fẹ́ lẹ́yìn? Ṣé àwọn tó ṣẹlẹ̀ sí wọ́n ń gbé microphone káàkiri ìgboro, àbọ̀ ń lọ sẹ́ńtì, àbọ̀ ń lọ sí Galaxy láti máa lọ pariwo kiri ilẹ̀? Wọ́n dẹ̀ wọ́n pé tí inú ò lè sọ. So, my dear, ó ń retí ẹ̀.
Tani?
Irọ́ ìlú àti láàrin.
Ah,
Kí ni ṣé kí n bẹ wá? Ìlà nínú tuntun. Ó máa ga o.
ẹ wò ó, mo ti gbọ́.
Ṣé bí ọkùnrin?
Mo ti gbọ́.
Ọkùnrin ni ẹ́, baálé ilé ni ẹ́, ẹgbẹ́ ẹ ń manage company. My baby.
Ẹ wò,
Ó lọ́lé kó lọ sùn, lọ sùn, jẹ́ kó lọ sùn.
ẹ wò oorun kún mi, ẹ wò mo wà okay.
Tí ò bá tó oorun bá kùn, tó bá ti rí bẹ́ẹ̀dì, máa wo sílẹ̀, tó bá yẹ ọ̀run á kùn. Ṣé ti gbọ́? Ilé ọkọ mi ṣọ̀wọ́. Ó jẹ́ ayé àdìgbò. Mi lọ sùn ọkọ̀.
Oyè Olúwa yege.
Ibo lọkọ ẹ̀ máa wà lọ́wọ́?
Èmi ò mọ̀ o.
Mummy, ẹ ṣe kí ẹ jà lọ.
Níbo là ń lọ?
Ah, mummy, ẹ wò ṣe rí nǹkan tó wù mí láti ṣe lé ní fún wa. Surprise. But tí wọ́n yẹ pé ẹ fẹ́ kí n surprise yín, no problem, sọ fún láti lè. Ṣe rí nǹkan tí gbogbo wa ti ń gbàdúrà fún, àti ń gbàwẹ̀ fún, àti ń sọ fún Ọlọ́run pé Olúwa ó ṣe nǹkan yìí fún wa nínú ilé yìí tí everybody ti ń retí àti ọdún tó ti pẹ́, Ọlọ́run ti ṣe.
Irọ́ ni.
Yes.
Ẹ́ ẹ́ lóòótọ́ irọ́ ni. Ṣé lóòótọ́ ni?
Ó ṣe mí láàánú. Ẹ ẹ ẹ má polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èé àá má polongo rẹ̀. Ó ṣe ọkọ mi. Inú mi dùn.
Wo ẹni tí ìgbà tó ń mú pé kó wà lélẹ̀ ni ó làbáyọ.
Òun nínú ẹ̀ bá túbọ̀ dùn jù. Ọkọ mi ó ṣe mí láàánú. Ẹ oyè oyè oyè. Ẹ bá kó bàtà. Bá mi kó bàtà. Bàtà rè.
Ìtàdé náà nìyẹn, ìyá àdúrà, ẹ wá gbọ́ ọ. Ṣé rí, mi ò ní fẹ́ ká tì pariwo. Àwọn mẹ́ta wà nínú ká kí n ká fọwọ́ bò ká celebrate ẹ̀ bẹ́ẹ̀.
Ìyẹn ò ṣe problem. Ìyẹn ò ṣe problem.
Ọ̀n bọ̀ Kúnlé máa tẹ̀lé wa.
Ó yẹ kó lọ school.
Ẹ jẹ́ ó lọ, ẹ jẹ́ ó lọ.
Rose mo máa tẹ̀lé ìyàwó ètí sẹ́tù mi.
It's okay. Mú kí mọ́tò àfihàn mi. All right.
Get here.
Ṣé o mọ nǹkan tó ń ṣe sá? Iṣẹ́ tèmi ṣe ò dán. Ó dà pé ẹnu ẹ̀ ń ṣe èrè ṣá. Òkè o máa ń jata àbẹ́nu táìjì. Òkè ó dà pé o máa ń jẹlẹ ẹnu ẹ̀ ń yọ̀. Kí ni nǹkan tó òkè Kẹ́mi kí lọ̀rẹ́ ń sọ fún mi nísìnyí náà?
Ọ̀rọ̀ tó sọ fún ẹ náà ni. Ó sọ pé iṣẹ́ tó ṣe yẹn ò wọlé. Just small, small job like that. And o dẹ̀ lè ṣe. And you are not ashamed of yourself. Ṣé yẹn mo expect such from you now. Iṣẹ́ kéré bẹ́ẹ̀ yẹn.
Ẹ ò ṣe kọ́ tẹ̀ ń sọ mi sí pé kí lọ túṣe yẹn ṣe fún yín lẹ́sọ̀ yẹn?
Wàá túnṣe. Lọ́rọ̀ máa túnṣe.
Kí lọ túṣe ṣe fún yín?
Wàá túnṣe o.
Iṣẹ́ tá à ń sọ mo ti ń ṣiṣẹ́ nísìnyí, wọn ò tí bí yín. Jẹ́ nǹkan máa lóyún ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì.
Àwọn wo? Let me tell you, I put it straight to you now, kó lọ túnṣe. Orí nǹkan mi.
No, kí ni meaning nonsense?
Iṣẹ́
Agbéṣẹ́ fún ẹ kò dán.
ó dà ìwọ ni Mayweather àbí? Ìwọ ló ń tì lẹ́yìn àbí? Màá já ìbọn. Màá já ìbọn. And again ìwọ tó máa fi kú tó máa fi wọná. Tó bá tún bá mi sọ̀rọ̀ tó sọ yìí máa jọ ẹ́ lójú lọ́jọ́ yẹn. Ó dà pé ẹ̀ ṣí èrè ṣá. Ẹ kó ṣe máa káwọn kọ́sọ́mà gidi wọlé jáde láàárọ̀ kùtùkùtù Monday.
Fúnkẹ́.
Àyín fi máa mi iṣẹ́ yìí jáde.
Babe, what's up?
Hey, baby, ṣe wà pa.
Wọ́n mi wá okay, mi wá okay rárá.
Kí ló ṣe tó wà?
In fact, bọ̀bọ́ yẹn fún mi ní problem.
Bọ́bọ́ wo ló ń fún ẹ lẹ́díkì kan tí máa ń sọ fún ẹ nìyẹn? Báwo ló ṣe máa ní mi tó máa sọ́kọ̀ bọ́kọ̀ fún ẹ díkì? Kí ló ṣẹlẹ̀ gangan?
Tó bá léèyàn ní owó. Ṣé bọ́n sọ pé Dangote ní owó ni?
Yàrá confirm.
Bọ̀bọ́ yìí ní owó ju Dangote lọ. But mi ò mọ reason tí bọ̀bọ́ yẹn fi máa máa jẹ mí, tó fi máa ṣe gbogbo ẹ̀ sí mi lára bẹ́ẹ̀ yẹn, tí bọ̀bọ́ yẹn ò fowó mọ̀ mí. I don't know why.
Ọ̀bọ̀n yẹn ya wèrè gidi gan nìyẹn o.
I don't understand.
Ok, kí ló fẹ́ kí mi ṣe báyìí nísìn?
Mi ò mọ nǹkan tí mo máa ṣe, that is why tí mo fi wá sọ́dọ̀ ẹ̀ náà, because mo believe pé tí n bá ti wá sọ́dọ̀ ẹ̀, solution ni mo máa rí.
Ṣé o mọ̀ nǹkan tó máa ń dùn mí jù? Ìwọ ló mọ yìí ni. Ṣó yẹ, nǹkan tó máa ń sún mi láwọn èèyàn ni pé wọ́n ti bílẹ̀ kí bí pásítọ̀ nìkan ló máa ń sọ problem èèyàn. Bí mo ṣe wà yìí, èmi lẹ́sìn, mo lè nǹkan tó ń ṣe yìí, mo lè sọ̀tọ̀.
Má sọ̀rọ̀ jù. Tí mo ò bá mọ̀ pé o máa solve solution, tí mo bá mọ̀ pé o máa solve problem, I won't be here. I trust you, that's why I'm here.
Okay. But on one condition.
Hello, any condition, see, I will do it.
Sórí owó tó fẹ́ jáde ńbẹ̀ mi ò ní ìdẹ̀. Àmọ́ tíṣẹ́ yẹn bá ti dán, ó máa fún mi jẹ.
Mo máa fún ẹ jẹ, kí ni nǹkan tó fẹ́ jẹ? Anything tó bá ní kí n prepare fún ẹ, I will give it to you. I will do it, I will prepare it. Trust me.
Èmi àti ẹ máa jọ ẹ jẹ́ kí n lọ síbẹ̀ lẹ́ẹ̀mejì ẹ lẹ́ẹ̀mejì.
Mo fẹ́ jẹ ń bẹ̀. Ẹ̀ẹ̀mejì tí wàá jẹ, ó tiẹ̀ sọ pé ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan ẹ́.
Má jẹ́ kí n ṣe nǹkan. Ó mọ̀ kí kò sí kan tó wà láyé tó jẹ́ ẹyẹ kan ṣá. Ọwọ́ méjì ni, ojú méjì ni, imú gan méjì, etí gan méjì. Ẹ̀ẹ̀mejì lè máa jẹ́ o.
Mo ti gbọ́ gbogbo, ṣáà jẹ́ kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ náà. As in, tell me the solution, let me hear from you.
Kò sí ẹ̀sùn wàhálà tó bá tẹ̀ jẹ́ kan, tó bá tọ̀wọ́ lẹ́ẹ̀kan ọgbọ́n máa wálé lẹ́ẹ̀kejì. Kò sí wàhálà gbà yẹn. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ wo lọ̀gbọ́n yẹn ṣe?
Iṣẹ́ tó ń ṣe. Mo ò really mọṣẹ́ tó ń ṣe, but he is a responsible man. Ó dẹ̀ wà educated. Yeah.
Ṣó ti máa rí? Kékeré nìyẹn. Nǹkan tó máa ṣe kékeré ni. Àmọ́ mo ṣì dúró lórí àdéhùn o. Tó bá ti dán, ó máa fún mi jẹ o.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Jẹ́ kí n gbọ́ solution tó fẹ́.
Sórí o gbọ́dọ̀ má fún mi jẹ opportunity lélẹ̀ yìí. Ó ti máa ń fi mí ṣakọ̀jù jẹ́ ń fi súpì fún súpì.
Kí ló ṣe bí náà? Why don't ṣe báyìí?
Kí ni mo ṣe ń bí báyìí?
Ó dẹ̀ pé mi ò gbé kọ̀ wá mọ̀ pé mo wà lé nìyẹn náà, kí ló ṣe bí?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? I called you several times, oh, pick call me. Reason yẹn tí mo send message sí ẹ.
Tó ń pè mí, tó ń pè mí, tí mi ò gbé kọ̀ lẹ̀, wàá tẹ̀lé làkàyè pé bí a mo wà lé ni. Ẹ́ yẹ kó wà náà bẹ̀rẹ̀ sí pè mí o tún send text. Ó ṣe bí àdá báyìí náà, ó ṣe bí wèrè.
Ìwà wèrè mò ń wù. Anyways, báwo la máa ṣoyún inú? Oyún tí mo ní fún ẹ.
Òbí ṣọ́ ẹ̀. Máa pariwo yẹn ṣá máa sọ mí sìn, a máa sọ lórí fóònù, máa bá ẹ sọ lórí fóònù.
Kí ló ń sọ lórí fóònù? Padà wá bíbá ìjọ, kí ló ń sọ lórí fóònù? Jẹ́ ká yanjú ẹ̀ sínsìn. Bye bye.
Títí ló wà náà.
Kí ló kàn mí?
Ló ṣe dáadáa báyìí, títí ló wà náà, ló ṣe tó ṣe báyìí náà.
Báwo mo ṣe ní pariwo? Gbà tó ń da sígbà yìí. Àbí mo sọ fún ẹ pé kò kọ̀ dán mọ́?
So company yìí ẹ máa ń ta condom, ẹ máa ń import ẹ̀. Òbí ní sùúrù fúnra ẹ brain ẹ̀ tó bá tó bá tó bá tó bá gbó sí màá bá fà wàhálà o. Stop it now.
Mi ò rojọ́ o.
Mo ti gba máa ra lọ later. Máa send owó sí àwọn ọmọ ṣe.
Mo máa ṣe kí ni? Irun mi ò ṣẹ́yún rí. Mi ò lè ṣe nǹkan kan.
Wọ́n ń bú ẹ, wọ́n ń bú ẹ bó ṣe ń pariwo.
Kí ló kàn mí? Èmi ò mọ̀ ń pa yẹn.
Wọ́n ń bú ẹ náà. Wọ́n ń bú ẹ náà. Ṣé bàlàbàlà?
Èmi ń ṣe bálabàla. Èmi ń ṣe bálabàla. Mo máa jọ ẹ lójú.
Ìyàwó mi wà ní onígbò ni.
A máa di méjì náà ni.
Wo ẹ Mr. Dimeji.
O máa transfer. O máa transfer. Tí mo bá rí alert.
So sọ fọ́gà ẹ pé a máa tún sáwọn káàdì sí wọn.
Tí mo bá rí alert, ọ̀gá kankan tí mo bá rí alert, ilẹ̀ máa ga jù ẹ lọ.
Ẹ wà rẹ ara Monday.
Ìwọ idiot.
Kò ní dúró fún ẹni ọmọ tí ẹ ń bọ̀, ọmọ alálùbáríkà ń bọ̀, kò ní pẹ́ dé mọ́ òye Olúwa.
Tinúkẹ́, imagine of all of ní sùúrù dà kí ọmọ mi kó máa kèmí náà kú nínú ilé. Mo lè ń bá ìsọ láti ọjọ́ òde gbòde kí òde wàá dá mat ṣó tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ ni.
Bọ́báyọ̀mí, ní sùúrù, ní sùúrù.
Táwa sọ̀rọ̀ táwa sọ̀rọ̀ wá níbi kí n ní sùúrù. Kí mo fẹ́ fi sùúrù ṣe? Kí máa wo kí ọmọ tí mo bí nára mi, my biological son, kó máa pè mí ní uncle, kó máa pè mí ní uncle nígbà tí ibi tí mo lè jẹ́ bàbá tí mo ṣe wà láyé tí mo exist tó yẹ kí mi ò lè ṣojúṣe mi lórí ọmọ. Tinúkẹ́, ṣó ní nǹkan tí mo fẹ́ kó jẹ́ ká ṣe báyìí sí ni pé jẹ́ ká mú owó ẹ̀gbọ́n mi, ká kó owó ẹ̀gbọ́n mi tó ti ẹ̀, ká dẹ̀ sálọ pẹ̀lú ọmọ, ká ló máa jayé wọ́n bò mí. Chicken ó kéré gan now because mo mọ signature to my brother account, mo mọ kò ṣàyè sí mi nǹkan tí a máa forge ni.
Ṣé o tiẹ̀ lè ní sùúrù fún mi? Báwo ló ṣe fi ìkó máa rí sí i? Pé kí n gbé ọmọ mi, àbí ó fi kémi àti ká sá lọ? Báwo ló ṣe fẹ́ kọ́kọ́ mi feel?
What you said?
Báwo ni o ṣe fẹ́ kí ọkọ mi feel?
Ọkọ ẹ, is that your husband? Èmi gangan lọkọ ẹ.
Because I'm the real biological father of that son.
Really?
Yes, honestly. So what are you telling me? Èmi gangan lè kó máa pè lọ́kọ ẹ right now now. The next thing for you now pé kò jẹ́ ká mọ bí a ṣe máa mú owó ẹ̀gbọ́n mi ta jẹ́ máa sá lọ pẹ̀lú ọmọ ìta máa lọ tọ́jú ẹ̀.
And you think it's very easy that way?
Don't tell me pé kò lè wá kó easy now. Kí ló ṣe é lọ́mọ ọkọ tí mo sọ náà? Ó lè ní pé ṣó easy àbí kò easy ni? Kí ló tó ṣe easy now? A máa sá lọ síbòmíì ni now. Wọn ò lè rí wa, máa ṣayé wa ń bẹ̀.
Tí má ti fẹ́ ṣe anything, ṣe fún me time, kò jẹ́ kí n think, please.
Ó mọ̀ ṣe Tinúkẹ́, mo ò lọ́rọ̀ jù láti bá ẹ sọ mọ́. As in, nǹkan tó wà nínú mi tí mo lè fẹ́ sọ fún ẹ, o lè gbọ́dọ̀ mú ṣẹ ni. But tó bá mú ṣẹ, by the time tí bá get through pẹ̀lú ẹ, ó máa wá omi lójú ẹ báyìí ò ní rí.
Bàbá Yọ̀mí, ṣé òun gbọ́ngàn tí mo ń sọ ni? Mo ní kò ní sùúrù.
Mi ò lè ní sùúrù ti sùn mi.
Nǹkan tó ń sọ yìí kò lè work, kò possible.
Lọ́jọ́ ṣe lè work. Mi ò ní nǹkan kan bá aṣọ, kò lè work. Tell me reason tó ṣe lè work. Tell me àbí ìwọ ọgọ́ fúnra rẹ̀ ó ṣagídí. Tẹ́ pé ibẹ̀ kankan ti wù ẹ́, but àwọn mi ò ní lajú mi lẹ̀ pé kẹ́ ẹ claim ọmọ mi. Wọ́n mi lára tí nígbà tó lè ṣe wọ́n lé ayé, I won't tolerate that from you. Bí kúrò kó bí tàkùté ni. When times come, I will let you know. Ṣé o lè sọ? Mi ní nǹkan bá ẹ sọ mọ́ o. Kíde.
Ọmọ ẹ̀ ń pè ní o. Má worry, ó sì máa pè é náà.
Àǹtí, mo ti set, mo ti fẹ́ máa lọ báyìí.
Ọ̀, ó ti fẹ́ máa lọ school.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bá mi sìn ẹ́ lọ láyọ̀ àtàlàáfíà, wàá tún padà wálé láyọ̀ àtàlàáfíà. Kó fojú sẹ́kọ̀ọ́ ẹ̀, lótorí tí bẹ́ẹ̀ náà ṣe rán ẹ lọ sí school.
So àǹtí, mi ì lè rówó báyìí.
Owó.
Ẹ
Ah, Kúnlé ò lè rówó o. Mi ò lówó dání bó ṣe wà yìí. Mo bọ́ lọ́run sí mi.
but àǹtí, ó ní nǹkan tèmi àti yín jọ sọ náà.
Kí nìyẹn?
Ṣé bẹ́ẹ̀ fẹ́ fún mi lówó ni?
A ní mi ò lówó.
Àǹtí, kí ló dé tẹ̀ ń change dialogue now? Ṣé mo wí pé iye kan alábàáwọn ojú méjì náà lọ? Àjú méjì náà lọ lọ́wọ́ ìyá wa o. But why tẹ̀ ń ṣe báyìí? Ẹ mọ̀ wípé mo mú tí mo bá dé school sí, mo máa ní láti settle àwọn kankan, mo máa ra àwọn handout, mo máa gbá àwọn pàdé mi jáde, èmi gan fúnra mi gan mo máa kit up náà, ẹ wọ́ ọmọ náà. Àwọn sọ fún mi sí pé kò sí nǹkan tẹ́ fẹ́ fún mi.
Okay, ọ̀rẹ́ ti yé mi sẹ́, ó ní ìdòwò. Kúnlé, mo mọ̀ pé ó ní ìdòwò. Bó ṣó rí bí mo ṣe wà yìí, mi kò ní ìdòwò ju ẹ lọ.
Ẹ náwó.
Èmi náà ṣá lọ school, àmọ́ lọ́wọ́ yìí mi ò lówó dání. Ṣé bí mo máa ń fún ẹ lówó tẹ́lẹ̀? Èmi mo dẹ̀ sọ pé kò sówó lọ́wọ́ mi báyìí. Ẹ̀hẹn, nǹkan tó máa ṣe fún mi ni pé wàá send account number sí mi tó bá ti dé school. Àti máa ti lówó, máa forward ẹ̀ sí ẹ.
So nǹkan tẹ́ ń sọ fún mi sí pé mi ì lówó kankan.
Wọ́n máa lọ.
Àǹtí, ṣe mọ̀ nǹkan tó fọ́ ni? Ni wípé bí mo ṣe pákéjì báàgì mi tí n bá ti rówó kankan mi ò lè lọ.
Kí ni?
Ẹ wo, máa fẹ̀yìntì ni.
Really? O ò ní lọ. O ò ní lọ school tó bá ti rówó.
Ẹ wo, máa fẹ̀yìntì.
Ìwọ jókòó, sùn, sleep.
Máa fẹ̀yìntì ni, kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Gbé báàgì ẹ wọlé. Ah, kájọ máa wo the African Magic àbí kí náà.
Ọ̀ ẹ kò sí wàhálà.
Ọmọ ìmọ̀kan tí dáàbò kan tó kàn wọ́n nígbà rẹ̀.
Say hi to your uncle.
Jẹ́ ká lọ.
Jọ, Àbáyọ̀mí. Jọ, kí ló tó fi ti ọmọ yẹn báyìí lẹ́ǹkan?
Ọmọ wo ni?
Ọmọ brother tó ní kó kí yẹn.
Lọ Túnjí, kí ni ìṣòro ẹ̀? Mo ti sọ ẹ times down àbí kò má kó gbàgbé lórí rẹ̀. Kí ni tiẹ̀ wà? Àbí kò ké pe aláàlá òrùn? Kí wà ní tiẹ̀ tó wọ́n tó wáyé pé ó fẹ́ máa ṣọ̀rọ̀ òfin tó tó? Má bínú náà, jọ.
Jọ dúró. Àní tó rẹni bá rìn ká má tó rẹni bá sọ̀rọ̀. Mo fẹ́ mọ̀ nǹkan tó wà láàárín wa àti ìyàwó brother.
Mo fẹ́ mọ nǹkan tó wà láàárín wa. Ṣebí fóònù ẹ browse?
Fóònù mi browse, mo ṣe subscribe gan ni.
Ẹ Google search ẹ̀ náà. Kò ní what happened between me and my brother's wife o. Mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Because I'm telling you several times pé I don't want you. Mo ò fẹ́ kó máa bèrè nǹkan lọ́wọ́ mi, mo mi ò like you, you know I love you and I like you. Bí àtúbọ̀ tó tún ìkíní ìbéèrè lọ́wọ́ mi. As in, ó máa change ẹ̀ fún ẹ o, máa change ẹ̀ fún ẹ o.
Kí n má bí ẹnì kan tó wà láàárín wa àti ìyàwó ẹ̀gbọ́n yẹn.
Yes na, má bí mi.
Èmi ò ní bí ẹ mọ́.
Ẹ ó máa dà bẹ́ẹ̀.
Èmi ò ní bí ẹ.
Ó ṣé gan.
Má worry.
Ó ṣé gan.
Ó ti yé mi.
Okay.
Èyí tí ò yé mi gan yọ́ lọ.
Kí ló ṣe náà bá mi káṣọ jàre?
No, I'm okay.
Ẹ
My mouth be like this.
Mo ní pé kò lè possible. A ní kò lè possible sẹ́. Ní ọkùnrin ṣe wọ́n rán ẹ̀ sí mi ní tó bá ti rán ẹ̀ sí mi má jíṣẹ́. Mo ní mi ò lè jẹ́ kó mú ọmọ mi lọ. Ibo ló fẹ́ mú lọ? Kí ló fẹ́ kọ́kọ́ mi ṣe?
Ṣé
Mo ti sọ pé kò ní sùúrù fún mi. Ah!
Tinúkẹ́, mo ń bá ẹ sọ ọ̀rọ̀ yìí láti jọjọ́ inú òfẹ́ gbọ́ òfẹ́ gbà. Ṣé orí mi dàrú ni àbí nǹkan tí mo sọ fẹ́ sí pé mi ìmọ̀ nǹkan tí mo sọ ni? Mo ní ọmọ mi bó ṣe ń pè mí ní okú nílé kò tẹ́ mi lọ́rùn. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi.
O ò mọ nǹkan tó ń sọ. Tó báyìí kó o mọ nǹkan tó ń sọ ni, o ò ní sọ pé ó fẹ́ mú ọmọ ẹ kúrò nílé yìí.
Tinúkẹ́, wọ́n ti wá gbójú gbóyè láti máa sọ.
Kí ló dé, kí Kí ló dé?
Mọ́mì,
Àbáyọ̀, kí ló dé? Tinú, kí ló dé?
Ó lóun fẹ́ gbọ́, òun fẹ́ mú travel.
Mọ́mì. Ẹ àṣìkò tí mo sọ yìí.
Apariwo, kí ni problem ẹ? Nígbà tó ń mutí. Òun fẹ́ mọ láago mélòó? Mi fẹ́ gbogbo yẹn o, ní sùúrù. Ó ní òun fẹ́, kí ló tó fẹ́ mọ́ mọ́?
Mọ́mì, ṣé nǹkan tí mo ṣe fẹ́ mú ẹ ṣé kò tó torí ni? Gbogbo àwọn nǹkan tí mo kàn sí ẹ̀rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan tí mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dá mi lára gan. Bí kí nǹkan kan ní pé mo wá ṣe lọ síbi kan ẹwà àgbà mo jáde school sí àti iṣẹ́ ó difficult. Tí bá sùn báyìí kí nǹkan lálàá gbé mo lọ síbi mi tí wọ́n ní iṣẹ́ kan kó kàn jẹ́ máa sọ pé ah, kí ló dé tí mò ń gbọ́ ọmọ pamọ́ yóò ṣe kí ni wọ́n ah, kí ni gbọ́ àwọn ẹ̀yẹ láyọ̀ kò tiẹ̀ yé mi, mo kàn jókòó mọ́ gbogbo ẹ̀ kò tiẹ̀ yé mi. Imagine kọ́ ọmọ tí mo bí mi kó máa kì mí náà kó gan sẹ̀ gbogbo yẹn náà àhá ìdí pé èmi ni bàbá ọmọ. Ẹ wo tó bójú mu.
Ó ti tó, ó ti tó.
Ah, ẹ wo ah.
Ṣé torí pé ó ń pè ẹ́ ní ọ̀nkú ni problem ni ká sọ fún kó máa pè ẹ́ ní dádì?
Ìyẹn nìkan kọ́, ó pọ̀. Ó fẹ́ mú ọmọ yẹn kúrò nílé, ó fẹ́ kó wà lákàtà mi.
Nítorí kí ni?
Because àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi sí kò yé mi mọ́. Mo ti ṣàlàyé fún yín náà ṣe yé wọn nìkan náà ni.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Mọ́mì, ẹ wò Àbáyọ̀mí tọ́ mi ń sùúrù. Ẹ sọ fún Àbáyọ̀mí pé kó má bá mi sọ gbogbo rádaràda tó ń sọ yìí o.
Mọ́mì, mọ́mì, ṣé mo pé ẹ̀yin lẹ
Ó ti tó, ó ti tó. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́, mo fi ẹlẹ́dàá, mo fi bẹ̀ ẹ́.
Mọ́mì, mọ́mì, ṣé mo pé ẹ̀yin lẹ fún àkọ́jọ́ Tinúkẹ́ ní ètò wá wojú tèmi, Tinúkẹ́, Tinúkẹ́.
Ah, ó ti tó.
Kí ló wà lójú ẹ̀? Máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ bí àwọn nìkan ló bí ọmọ yìí.
Ó ti tó, ẹ.
Ó ti tó.
Mo ti gbọ́.
À solve ẹ̀.
Ẹ wo mọ́mì, mi ò ní nǹkan tí mo fẹ́ sọ ju pé ẹ bá mi sọ fún Àbáyọ̀mí kó má ní mi lára, kó má ní mi lára o.
Ó ti tó. Mo ti gbọ́, wọ́n máa lọ tiẹ̀, máa lọ tiẹ̀.
Yé, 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 ah, mọ́mì.
Ó ti tó, ó ti tó. Àbáyọ̀, gbọ́, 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 gbọ́. Fara ẹ balẹ̀, kí ló ń ṣe ẹ́? Ah!
Mo gbọ́ yín. Mo gbọ́ yín.
Fara ẹ balẹ̀. O fẹ́ kí ọmọ yẹn pè é ní dádì. O fẹ́ mú ọmọ yẹn sí àkàtà ẹ kó o máa tọ́jú ẹ.
Ẹ kí n máa ṣojúṣe bí bàbá.
Ìyẹn ò ń ṣe problem. Ṣé ìyẹn wá jẹ́ problem ni? Ìyẹn wá tó nǹkan tá à ń gbà fi gba ọtí ni. Àlàyé la máa jọ là ń lẹ̀ ẹ́. Àlàyé ó wà fẹ̀kàn máa là náà ni, ṣùgbọ́n wà ní sùúrù.
Ẹ máa wọ mi, sùúrù yìí ó ti pọ̀, ó lè ti pọ̀ jù. Ìdí tó fà á ni wípé àwọn àlá tí mò ń lá lórí ọmọ yìí ó ń bà mí lẹ́rù. Bí kí nǹkan lálàá pé ọmọ yìí ó di governor, ó switch up gan, ó díyàn pàtàkì.
Pé kí ni? Tó bá di gómìnà kò wá ní mọ̀ ẹ́ mọ́ ní dádì.
Kò mọ̀ mí.
Ó ti tó.
Ah, ah.
Ó máa mọ̀ ẹ́. Ẹ ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ẹ kò sí problem. À á solve ẹ̀.
Mọ́mì, ẹ
Ṣé o ti gbọ́? Mo ní a máa solve ẹ̀ kó o má pariwo.
bí ẹ ṣe ń sọ fún mi pé a máa sọ̀bẹ̀ láti jọjọ́ iná nìyẹn, nǹkan yìí náà bákan náà ṣe ń lọ.
Irọ́ o. Mo lá this time around a máa solve ẹ̀. Ṣé o mọ̀ pé èrè látọ̀dọ̀ mi ní mo ti initiate ẹ̀ máa solve problem yìí ó ṣe problem.
Ẹ wò, ẹ wò mọ́mì, ẹ wò èyí àti ọ̀la tí màá gbọ́ fún bàbá kan lórí ọ̀rọ̀ yìí, ẹ wò mí ní take it easy o, ẹ wò ní take it easy, mo sọ fún yín nìyẹn o.
Ah, ní sùúrù. Ó ti tó, ó ti tó, ó ti tó. Bí èní àbọ̀là máa fún ẹ feedback. Adé. Yes. Tinú.
Nurse Tọ́lá, báwo ni? Mo ti ń lọ. Yes. Jọ. As soon as tí Dr. Funmi Peters bá dé, sọ fún pé mo ti lọ. Okay? It's all right. It's all right. All right, take care. All right, bye-bye.
What is going on here? Nurse, yes, ma'am. Please place him on oxygen. Uncle, just calm down. Ọmọ yín máa wà okay. Ẹ kàn máa mi jókòó ẹ jọ̀ọ́. Ó máa wà okay. Ẹ jọ̀ọ́ má bínú o, máa attend sí yín in a moment. Just give me few minutes, please.
Ṣeré, I still don't understand. Kí gangan ni ló ṣọmọ?
Nípa ọmọ yín tí ẹ gbé wá.
Because nǹkan kan ò ṣọmọ yìí tá a fi jọ wà ní àjọ wo TV ni ó dẹ̀ collapse.
Actually, nígbà tẹ́ ẹ gbé débí,
Tẹ sọ pé ó faint níbi tẹ́ ti ń ṣeré or something. Èmi náà wonder pé kí ló lè mọ ọmọ kékeré at that age faint. So mo láti kọ́kọ́ wo blood level ẹ̀. The blood level was very very low, beyond normal. I went further, mo tún lọ wo genotype, blood group and some other things. But the genotype, mo realize pé is SS. Yes.
SS.
Yes, he's a sickler.
Doctor, I'm sorry to say, ṣe rí, ìyẹn ò lè possible. Reason ni pé èmi tẹ̀ wò yìí, AA ni mí.
Okay.
And ìyá ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà, AS ni. So kò síbi tí ó fẹ́ gbàjọra wọn pé ká bí SS.
Well, ẹ right no. Tẹ bá jẹ́ AA, tíyàwó yín jẹ́ AS, the highest tẹ lè bí ní AS or AA, ẹ lè ní SS. Mo believe pé something is wrong somewhere because I'm quite sure of the test tá ṣe.
Something wrong.
That's the result.
Ẹ wò, ṣe rí, èmi ò ní nǹkan yín ṣe yín o, bí àwọn tó wà ní lab yẹn bí akẹ́ change wọn, kẹ́ gbà wọn tó competent, tó lè ṣe test dáadáa tó máa get the actual result. Because even tí ìyá ẹ̀ bá jẹ́ SS, a lè ever be SS, because AA lèmi.
Where you are right, uncle. Even tí ẹ bá jẹ́ SS, tẹ́yìn jẹ́ AA, the highest ẹ lè bí ní AS, ẹ lè ní SS. It means something is wrong somewhere.
Madam, something on the wrong somewhere. Àbí ṣé mo ṣe ọ́fíìsì wọn?
No.
Mi ò sí ọ́fíìsì wọn. Ẹ jọ, MD tó wà níbí gangan gan, MD gangan gangan, the other doctor.
Well, ah, MD ti close for the day. I'm the one on ground now. So that's just the result, and by God's grace, mo ti wà lẹ́nu iṣẹ́ yìí for the past 35 years.
Ẹ jọ̀ọ́ máa ṣe lè tún test yẹn ṣe.
Why not?
Pẹ̀lú years of experience yìí, bí a kẹ́ tún test yẹn ṣe kẹ́ get the accurate one.
Why not? But I have a suggestion.
That.
I'm not insinuating anything, no. It's just that ẹ máa ní láti rí madam. Maybe you should dialogue. I believe something is wrong somewhere. Ẹ má bínú o.
Are you now insinuating that my boy is a bastard?
No, I'm just saying something is wrong somewhere.
Ẹ ṣé gan. Thank you.
Uncle, uncle.
Tinuke, I want you to tell me the truth and nothing but the truth. Torí nǹkan tí doctor sọ fún mi lénìí, ó yà mí lẹ́nu. You know, wọ́n jẹ́ kó máa yé mi pé SS ni Pamílẹ́rìn. Tí ó jẹ́ pé mi bàbá ẹ̀ gan, AA ni mí. And the last time I checked, ìwọ fúnra ẹ̀, AS ni. So kò possible kí a bí ọmọ tó máa jẹ́ SS. So I want you to tell me the truth. Tó bá sọ̀tọ̀ fún mi, kò ní sí wàhálà. Ṣùgbọ́n tó bá pa irọ́ fún mi, wàá rí èṣù, wàá rí wàhálà, wàá rí fìtínà tí.
Daniel, lóòótọ́ ni pé èmi kọ́ ló bí Pamílẹ́rìn.
Are you mad? Èmi kọ́ ni kí ni? Èmi kọ́ ló bí Pamílẹ́rìn fún. Now tell me, ta ni bàbá Pamílẹ́rìn? Ta ló fún ẹ lóyún Pamílẹ́rìn?
Daniel, Daniel, please let me explain. Mommy ni, mommy ni.
Ní kí ni?
Gbà nígbà òjò kí n gbà ẹ́ nígbà ẹ̀rùn. Mo ṣórí tí bá tiẹ̀ dáàrin àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn pátápátá ló lọ́mọ ọmọ tó ń bá ṣeré. Nígbà tí gbogbo yín bá dàgbà, tí gbogbo yín bá kéré, ṣé mi nìkan ṣo ló máa dákùn ní ilé ni?
But mommy, má bínú, mi ò lè ṣe. I can't do it.
Kò sí nǹkan tó lè bẹ́ẹ̀. Tó bá dẹ̀ yá, owó àtọkọ ẹ̀ jọ bímọ fúnra yín. Ṣé o tún wá rí kí n sọ fún ẹ? Ọkọ ẹ ti ra lẹ̀ sí Lẹ́kì.
Èyí sí àjà. Ṣó fẹ́ kí tiẹ̀ kó já sásán nílé yìí? Tó o bá lóò gbà, tẹ́lómi bá lọ ṣe fún ta. Ìyẹn kọ́. Máa ṣe. Kò sí tójú òrírí. Kò sí tójú òrírí ìwọ.
Ó ṣe ọkọ mi, mọ́mí, ẹ má ti bẹ̀ mí rárá. Nǹkan tẹ́lẹ̀ kí mi ṣe ń sìn, ẹ ṣe kí lẹ mọ̀ bóyá tí mo má tiẹ̀ ṣe mọ̀ bóyá kò tiẹ̀ ní dánmọ̀ iṣẹ́ rẹ̀ ni. Ẹ wò yẹ kí tẹ̀sán fún mọ́mí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi Àbáyọ̀mí o, mi ò ní nǹkan kan ṣe, ẹ fi mílẹ̀.
Máa ṣe, máa ṣe, máa ṣe.
Ẹ wo mi ṣe kọ́kọ́ darí ẹ fi mílẹ̀, mi ṣe kọ́kọ́.
Wíwo ni máa bẹ̀. Obìnrin yẹn ṣó ti yẹ? Ṣé nǹkan tí mò ń sọ yẹ?
Ìwọ,
Honey, I'm sorry. I'm very sorry.
ìwọ àti àbúrò mi, ìyá mi, you that doctor.
But Daniel, I'm very, very sorry. Ṣorí gbogbo nǹkan tí mo ṣe, mo ṣe nítorí pé mo love ẹ ni. And mo dẹ̀ wò pé kí n fi bọ́ ẹ láṣìírí ni. I'm very, very sorry. Mommy ẹ̀ dẹ̀ promise me wọ́n ní kò ní sí wàhálà. Daniel, I'm sorry. Very, very sorry. I'm sorry.
Oyè Olúwa yege, oyè Olúwa mi jẹ́ ènìyàn lọ, èrò Ọlọ́run yàtọ̀ sí ènìyàn.
Fẹ́ fi mọ́tò kan wá lẹ́sẹ̀ yìí. Ṣé mo pẹ̀lú ẹ̀rí wa? Kí ló fi mí pè náà? Ṣó fògùn sẹ́nu kí nǹkan wọlé just like that?
Sister, what's going on here? Kí ló ṣẹlẹ̀?
Oh, lè understand.
No problem, ṣá.
Alright, mo ti gbọ́, wá sọ nǹkan tó fẹ́ sọ.
Ẹranko ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run ṣẹ̀dá kó wà wá. Ẹni tó mọ Ọlọ́run kó fóun lọ́mọ, ó fún lọ́mọ gbogbo ayé mọ̀ kó bímọ. Ó ṣe pọ́dún kan pẹ̀lú oṣù 4 ikú bá wọ.
Ọ̀rọ̀ tẹ́ni kí bàbá má gbọ́, bàbá náà ló máa parí ẹ̀ tó bá yá.
Sandra, nǹkan tí mo fẹ́ bá ẹ sọ, mo kàn fẹ́ sọ fún ẹ pé oyún tó ló nígbà yẹn, mo ti ṣetán báyìí láti gbà lọ́wọ́ ẹ.
Jọ́ kí ni nǹkan tí mo gbọ́ tó sọ ń sìn? O fẹ́ gba oyún. So wọ́n ṣe realize pé o ní oyún kan síbi kan. Ẹ́ ó mà funny o. Anyways, èmi ò lóyún kankan fún ẹ o. Mo broke ń gbà yẹn ni mo ṣe parọ́ fún ẹ pé mi lóyún. Ṣó ti gbọ́? Mi ò lóyún kankan fún ẹ. And if you don't mind, we can start afresh. Okay? Mi ò lóyún kankan pẹ̀lú ẹ. Mi ò lóyún fún ẹ. Because tí n bá lóyún fún ẹ ńgbà yẹn, ìwà ìbìkítà tó wù fún mi ńgbà yẹn náà ló máa ṣe.
Gbogbo ẹ̀ náà ló dúdú ọ̀rọ̀ báyìí. A kú mọ̀ nǹkan tó ń ṣe ní mọ́tò. Gbogbo ẹ̀ náà ni àǹtí mi kan máa sọ fún mi.
Ṣé wàá òkè ṣá? So ó ṣì ní ẹnu láti máa bú èmi. You are a fool. You are a fool. And let me give you the last warning. Tí n bá ń bọ̀, please clear road. Okay? Fool. Ó máa expect fún ẹ lé.
Ọkọ mi, ṣàánú mi, dáríjì mi. Mi ò mọ̀ọ́mọ̀ ṣe. Ẹbí mi kọ́, ẹbí abiyamọ ni. Ara ọmọ ló ta mí. Wo tí bá dàárín àwọn ẹgbẹ́ mi, gbogbo wọn máa ń fi ọmọ ọmọ yangàn ni. Èmi tí mo wá jẹ́ olórí wọn, èmi ìyá wọn, èmi ẹ̀gbọ́n gbogbo wọn, màá máa wòran. N ló fi jẹ́ kí n dọ́gbọ́n tí mo dá. Nítorí pé mo kúkú ti mọ̀ yí pé ńgbà tó bá yá, Ọlọ́run á gbàdúrà tiẹ̀ náà ni. Ọkọ mi, dáríjì mi, ṣàánú mi. Mo dẹ̀ fi dá ẹ lójú pé ní agbára Ọlọ́run, màá bá ẹ kó tiẹ̀.
Wọ́n á bá ẹ kó ọmọ tiẹ̀, à ń bẹ lọ́hùn. Kò sí tọ́lọ́hùn ò lè ṣe o. O ò ní kákùnrin lágbára Ọlọ́run.
Mummy, Àbáyọ̀mí ti bẹ̀rẹ̀ o.
Kí tún ni? Kí ló tún dé?
Àbáyọ̀mí ti bẹ̀rẹ̀ o. Ṣe ló ń tẹ́tì mi onímọ̀ máa pa mí.
Kò lè pa, irọ́ ló ń pa. Kò lè pa ẹ́.
Mummy, ẹ ṣọ́.
Kò sí nǹkan tó lè ṣe.
Kò sí nǹkan tó máa ṣe.
Kò sí, kò sí.
Okay.
Sórí bí mo ṣe ń sọ fún ẹ, ìwọ ni mo nídìí láti bẹ̀.
Mọ́mì, mọ́mì.
Kí tún ni?
Hello DPO. Hello, ẹ wò, èèyàn kan threaten mi nínú ilé mi ni o. Ó lóun fẹ́ pa mí. Ẹ jọ̀ọ́ bá mi send àwọn boys yín méjì. Ẹ nọ́mbà 13 ẹ ní bẹ́ẹ̀gì lójú. Ẹ jọ̀ọ́ bá mi send àwọn boys yín méjì. Okay, ẹ ti gbọ́. Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ní kó má pẹ́. Okay, thank you, sir.
Ó tún dé, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló dé? Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀dí, kí ló dé? Kí ni? Kí ni?
Ẹ wò mí ní Mọ́mì, Pamílẹ́rìn kọ́.
Kí ni? Pamílẹ́rìn wà.
Mọ́mì, mọ́mì.
Mo ní Pamílẹ́rìn wà.
Mọ́mì, Pamílẹ́rìn kọ́.
Ó wà, ó wà.
Ṣé kò ṣe kọ́ tí mo rò ló ṣẹlẹ̀ ṣá?
Pé kí ni?
Láti bí ọjọ́ 3 sẹ́yìn sí mi ìrọ́mọ yẹn nílé.
Àwọn ìgbà tó wà nínú ilé ńkọ́?
Ṣé kìí ṣe pé tí mo mọ ẹ̀ pamọ́ fún mi ṣá?
Mi ò mí ọmọ wà, ọmọ wà.
Mọ́mì, mo fẹ́ rí ọmọ yẹn lé.
Wà á rí ọmọ, wà á rí ọmọ.
Ẹ jẹ́ kí n rí ọmọ mi náà.
Mo ní wà á rí ọmọ ẹ.
Mọ́mì, mo fẹ́ rí ọmọ mi lé mi.
Wà
Mọ́mì, tí ẹ bá fẹ́ wàhálà, ẹ mọ̀ mi o, ẹ mọ̀ mi, ẹ mọ̀ kọ́ tí mo lè ṣe, ẹ mọ̀ kọ́ tí mo lè ṣe. Mo fẹ́ rí ọmọ mi lé, mo fẹ́ rí Pamílẹ́rìn.
Wà á rí, wà á rí o. Tó bá jẹ́ yẹn ni wà á rí. Kí ni problem ẹ? Ah, mi ò fẹ́ o.
Mọ́mì.
Mi ò fẹ́. Kí ni gbogbo yẹn ń sìn? Ah.
Ṣé o mọ́mì, mi wàá bá ń ṣeré ara.
Mo mọ̀.
Ẹni tá fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tó fi kúrò ara ni wọ́.
Yẹ́!
Mọ́mì, ẹ kó bẹ́ẹ̀ o. Mọ́mì, ẹ kó bẹ́ẹ̀.
Yẹ́! Yẹ́!
Hands up. You're under arrest. Drop your weapon.
Mommy! Mommy! Mommy!
Ó dá wọn lójú pé iná ni iná màmá lálá kọrí lọ. Ẹ bá má ṣe dájọ́ Ọlọ́run mi o. Ajíṣebí lè padà wá ṣeré bó bá dọ̀sán ò ṣẹ́ gbọ́. Gbogbo ẹ̀yẹ Olúwa tó dá mi, gbogbo ẹ̀yẹ Olúwa wa o.
Oyè Olúwa yege, oyè Olúwa mi jẹ́ ènìyàn lọ. Èrò Ọlọ́run yàtọ̀ sí ènìyàn. Ẹni tí ó ní dọ́là tó ń dọ́là, gbogbo rẹ̀ yé Olúwa tó dá mi, gbogbo rẹ̀ yé Ọlọ́run mi.
Mo tún wò wá olówó kan ó kẹ́bí jọ, ojúlùmọ̀ lọ ń sáré lọ́ba. Kò fowó tó ní mọ́ Ọlọ́run mi o, kò fàyè náà nìkan kan lára. Ayé tútù mímímí ẹni tí ò ní. Wọ́n sún mọ́ wọn ni wọ́n yó wọn lájẹsẹ̀kù. Òjijì lọ́n gbọ́kú ẹ̀ lójijì. Gbogbo ẹ̀yẹ Ọlọ́run tó dá mi, gbogbo ẹ̀yẹ Ọlọ́run ọba.
Oyè Olúwa
Olúwa yege, oyè bàbá mi jẹ́ ní lọ, ó yàtọ̀ sí tẹ̀lá.
Ẹni tí ó ní dọ́là tó ń dọ́là, gbogbo rẹ̀ yé Olúwa tó dá mi, gbogbo rẹ̀ yé Ọlọ́run mi.
Thousands of people die every day without no reason lójú èèyàn. Bọ́lọ́run bá ń sọ̀rọ̀ kò sẹ́ni dágbé. Ta ló dápẹ́rẹ́ níwájú apààyàn? Ta ló lè bí Ọlọ́run wò pé ó ṣì jẹ́? Ẹni tọ́kọ ni.